Ní tá a ṣe sí i? Ẹ gbà mí, ọkàn mi ò balẹ̀ lẹ́nu iṣẹ́ mi, ọkàn mi ò balẹ̀ ń bẹ̀, mo wà nù wàhálà lérí iṣẹ́ mi. Sẹ́gẹ̀t kí ẹnìkan wá lọ bá àáfàá kan bẹ́ẹ̀, káfà yẹn wá wo pé ọkàn rẹ̀ ò balẹ̀, ó dà, Ọlọ́run ó ṣàánú wa, Ọlọ́run ó ṣàánú wa. Kò sí ní tá a ṣe. Súrátù Yasin nínú Alukur'an ààbọ̀ kì èyí tí fi kọ́kọ́ ń dáa jù ni pé kọ́kọ́ bí ẹnu pé só lè ké fúnra ẹ̀, kó wá kọ́ kó lọ lè ké fúnra ẹ̀. Tó bá jẹ́ni tí ò lè ké ni, kò sí ní tó burú níbi ká kó àwọn ọmọ kéwú jọ, ká wá ké Alukur'an fún yàn, kẹ́ni yẹn wá máa wá rí wípé àdúrà tí wọ́n ṣe fóun yẹn, àdúrà ń gbà. Irú ẹni bẹ́ẹ̀ oníjàlábí ni. Àmọ́ kàtígórì wo ló bọ́ sí nínú oníjàlábí? Ó bọ́ sínú oníjàlábí ẹni rere tó fi Ọlọ́run ọba ṣàgàsọ̀ lérí bùkátà ẹnìkan, oníjàlábí ni. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹnìkan wá wá afáàmọ́ mọ̀mọ́ ńlá àlákàlà, kí la fẹ́ ṣe sí i? Ó wá wò pé ọ̀n ńlá àlákàlà, definitely ó dàbí pé n ti ń ṣe ọ́ yìí, bóyá àwọn jínù ni. Torí wípé ní ọ̀nà tí àlìjànú tí wọ́n máa fi gbà ṣiṣẹ́ àti ọ̀nà wo làwọn àlìjànú pín sí, ọ̀nà táwọn àlìjànú pín sí ọ̀nà mẹ́fà ni mo ti sọ rí lórí prógámù wa yìí. Ọ̀nà mẹ́fà òun náà ni àwọn àlìjànú pín sí, tó sì já sí wípé ní gbogbo wọn náà àlìjànú náà ni. Razak Olóko Sáàdù, Olóko Sáàdù, wa alaikum salam, thank you. Nínú tí a ń pè lálìjànú, àkọ́kọ́ náà àwọn àlìjànú ni àlìjànú direct, àlìjànú tí ń rìn nínú atẹ́gùn táwọn ní àǹfààní àti rí wa táwa ò lè rí wọn, oríṣi àlìjànú kan. Àlìjànú ẹlẹ́ẹ̀kejì òun ni àlìjànú èyí táwọn àjẹ́ máa ń lò. Àjẹ́ ò lè dá nǹkan kan ṣe, àjẹ́ ò lágbára kankan, àjẹ́ ò ní kúwà kankan kọjá wípé àlìjànú náà làwọn àjẹ́ ń lò. Táwọn bá ti pàṣẹ wípé kí nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ sí ẹnìkan láburú, àwọn àlìjànú kan ní ó ti kò fàṣẹ yẹn tí wọ́n lọ máa ṣiṣẹ́. So ti yé báwọn, àríṣe àlìjànú ẹlẹ́ẹ̀kejì nù. Àlìjànú ẹlẹ́ẹ̀kẹta òun náà ni àwọn jínù tí àwọn tí máa pọ̀fọ̀ máa lò, ìyẹn àwọn ológun tí wọ́n máa pa ọ̀fọ̀. Tó ti yé, òun ni àlìjànú ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àlìjànú. Táwọn bá ti mú bóyá wọ́n parí rẹ̀ sára wo ni, ó wá mú ó wá wí gbólóhùn sí i. Àwọn gbólóhùn tí wọ́n máa ń wí tá a mọ̀ nínú ọ̀fọ̀ ní gbogbo àlá máa rí nínú fíìmù tá a bá rí rí lójú ayé, tí wọ́n wá pa ọ̀fọ̀, tí wọ́n wá ní lágbájá ọmọ làkàṣègbè, kí nǹkan báyìí ó máa ṣẹlẹ̀ sí i. Tí ó ṣẹlẹ̀ sẹ́ni yẹn, gbólóhùn táwọn wí yẹn, àwọn àlìjànú kan ni ó dìde. Sótìyé, àlìjànú kan ni ó dìde on behalf of their gbólóhùn tí wọ́n pè ń nì, tí ó dìde tí ó lọ lè máa ṣiṣẹ́ wọn. Àlìjànú ẹlẹ́ẹ̀kẹta nìyẹn tàwọn alásàsí. Àlìjànú ẹlẹ́ẹ̀kẹrin òun ni a máa ń pè ní, wọ́n máa ń pè ní ọkọ ọ̀run tàbí ìyàwó ọ̀run. Ọkùnrin ó máa níyàwó ọ̀run látara wípé bóun ni ó ṣe mọ̀, yóò máa rí pé òun ń bá obìnrin ní àbáṣepọ̀ lójú oorun. Tó ti yé, yóò rí pé òun ní obìnrin bá jọṣepọ̀ lójú oorun. Ara àpẹẹrẹ tọkùnrin máa fi ń mọ̀ wípé òun ní ọkọ ọ̀run ni. Ó lè wá lásán náà. Tó ti yé, ó tún ku àwọn àfáà olómọ̀ nípa ìjẹ́lẹ̀ yìí ordinary ni, bóyá ara rẹ̀ kún, ó ti súnmọ́ obìnrin tipẹ́, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn line kan bẹ, kìí ṣe ti line yẹn, àwọn yẹn ó nídìí pé bóyá ẹni yẹn ti ní ìyàwó ọ̀run ń bá àlìjànú sùn. Ọkùnrin ló lè níyìn, obìnrin náà lè ní ọkọ ọ̀run, gbọ́gẹ́ bóbìnrin bọ́kùnrin ti lè níyàwó ọ̀run. Bọ́ọ̀lù obìnrin náà ó ṣe mọ̀, obìnrin náà ó máa rí wípé ẹnìkan wá ń bá òun sùn lójú oorun. Aburú wo làwọn eléyìí máa ṣe fún yàn?
Àwọn máa dínà, àwọn á máa dínà mọ́ obìnrin láti róyún ní. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó lóyún tí ò lóyún lónìí, tí wọ́n rí pé ó ti wà nílé ọkọ látàìmọye ọdún, kò róyún ní, kò róyún ní, kò róyún ní sẹ́gẹ̀tì. Irú àwọn yẹn, tẹ́ ẹ bá wádìí dáadáa, tí wọ́n bá ṣe rúkìá fún wọn, tí wọ́n lé àlìjẹ̀nú ara rẹ̀ kúrò, yóò lóyún, yóò lóyún. Àlìjẹ̀nú ẹlẹ́ẹ̀karùn-ún, ókè, ẹlẹ́ẹ̀kẹrin nù. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni tí wọ́n bá ń sọ wípé èèyàn lẹ́gbẹ́, kò sí ti ń jẹ́ ẹgbẹ́. Bẹ́ẹ̀ dirò ẹgbẹ́ jù bẹ́ẹ̀ lọ, kò kápá wọn, àfi ẹni tó bá mọ orúkọ Ọlọ́run dáadáa, ẹni tó bá mọ orúkọ Ọlọ́run dáadáa ọ tó kó sọ́wọ́ ẹni tó mọ rúkìá ṣe dáadáa, irú obìnrin bẹ́ẹ̀ yóò bọ́ lọ́wọ́ ẹgbẹ́. Ọkùnrin náà mọ̀ ní. Ẹlẹ́ẹ̀karùn-ún. Ẹlẹ́ẹ̀kẹfà, àwọn oníkúwàtòlàyìn, àwọn alágbára ojú, ojú nínú ojú wọn yìí, ojú wọn yìí, àwọn àlìjánu kan máa dúró nú ẹ̀ tán máa ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn yẹn tán bá fojú wo nǹkan yẹn, tán bá fojú wo tí wọ́n wá connect ẹ̀ mọ́nú ẹ̀mí wọn, tí wọ́n bá fojú wo nǹkan yìí, kan wọ́n wò. Tábàràfà tó takò eléyìí, nǹkan òye ni, ẹ má bàa jiyàn. Ẹ ti rí wọn, ẹ bá ti wo abẹ́ comment, ẹ rí irú wọn, àwọn illiterate ni. So kódà kò láàmbú, kò ní ó wà bó bú mi, ẹ má fún lésì, nǹkan òye nu. Ó kódà kò sí àáfàá súnà kan tí nǹkan yé dáadáa nínú súnà tí ó takò yìí tí mò ń sọ yìí. Kò sí àáfàá súnà kan tí ó takò tó jẹ́ àlùsúnà tòótọ́ tó ti yé, tí nǹkan yé ẹtíkẹ́ẹ̀tì báwọn tí ó wà takò rú tí mò ń sọ yìí. Ibo la ti lọ? Òun náà ni wípé irú ẹnìkan wá nìkan nú àwọn pírọ́blẹ́mù yìí, ó wá lọ lè bá àáfàá kan wípé àáfàá yìí máa ń lálàá pé ọkùnrin ń bá mi sùn lójú oorun, àbí èmi àbí ọkùnrin ni òun ń bá obìnrin sùn lójú oorun. Irú àáfàá tí wọ́n lọ lè bá òun tó wá wò pé ókè, orúkọ Ọlọ́run tó dájú àbí àyà kan nínú àyà Al-Qur'an, ó wá hàn sára wàhálà ìtìláàbò tún wà lára, ǹjẹ́ hàn tún dà àbí hàn tún ò dà? Àmọ́ yẹn nǹkan la fẹ́ lò sórúkọ Ọlọ́run sáà ni òun la fẹ́ lò lálẹ́ yìí. Èèyàn wá hàn orúkọ Ọlọ́run yẹn, èèyàn wá hàn sí ara wàhálà. Ẹ gbọ́, ẹ wá fún ẹni pé kó mú a. Ẹ gbọ́, àǹtú ń ṣiṣẹ́ fa. Mo fi ọba tó dá mi búra, àǹtú ń ṣiṣẹ́ tó jẹ́ orúkọ Ọlọ́run tí e ṣe pé orúkọ àlìjànú lèèyàn lọ lè hàn, wàláhì ń ṣiṣẹ́. So irú ẹni téèyàn lọ lè bá òun tó wá hàn orúkọ Ọlọ́run fún yàn, tó wá fún yàn pé lọ lè mú, oníjàlábí ni irú àáfàá bẹ́ẹ̀. Àmọ́ bolóbì lọ́ǹgì sí nínú oníjàlábí, sóníjàlábí ire ni àbóníjàlábí ibú? Ẹ̀yin náà ẹ jọ́jì ẹ̀. Ẹ dákun, mo ní di comment yín lérí ẹ. Irú ẹni bẹ́ẹ̀, sóníjàlábí ire ni àbóníjàlábí ibú? Tẹ́nìkan wà nínú ìṣòro tó wá mú orúkọ Ọlọ́run tó wá hàn, tó wá fún ẹnìyẹn bóyá mú àbó hàn fún ya, máa fi pa ara rẹ. Mo fi ọba tó dá mi, mo fi búra, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, fàlà anatullahi alalkadhibin. Bàbá kan ń bẹ nílọrin bíbá yìí, mi ò ní dárúkọ àdúgbò rẹ̀, n sì ní sọsẹ́ tí ń ṣe torí pé ẹni tó popular ni. Bàbá yẹn, kíní kan wá máa ń ṣú sí i lára, ní tí máa ń ṣú sí i lára yẹn, ó ti lo àìmọye ọdún lérí rẹ̀. Àwọn kan ní nárùn ni, àwọn kan ní rárá nárùn kọ́, wọ́n ní tìta ni. Oríṣiríṣi orúkọ ni wọ́n fún àrùn tí ń ṣe bàbá yìí. Wàláhì kò lọ, wàláhì kíní yẹn ò lọ. Àwọn ọmọ rẹ̀ wá bá mi, èmi kàn lọ ṣiṣẹ́ ládọ̀ ọmọ rẹ̀ ní, lọ ṣiṣẹ́ lára mọ́tò ọmọ rẹ̀ kan, bóyá ọmọ náà ń gbọ́ wa lálẹ́ yìí, wọ́n ní àfà, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú. Mo wá rí pé bàbá yẹn, wọ́n gbo bí ewé, wọ́n fi sára, gbogbo ewé ń green mọ́ ara bàbá yẹn.
Bàbá yẹn kò dí àárẹ̀ yẹn ò dá mọ́lẹ̀, àmọ́ àwọ̀ rẹ̀ ò jọ àwọ̀ èèyàn mọ́. Àwọ̀ rẹ̀ ò jọ àwọ̀ èèyàn mọ́. Ara rẹ̀ ó ti di nǹkan míì, ó ti yí bí ara ẹranko. Ọmọ rẹ̀ wá ṣàlàyé fún wa ní, ah, kódà ní tó ṣẹlẹ̀ ní pé màá han orúkọ Ọlọ́run fún yín, tí n bá hàn fún yín, ẹ fún bàbá kí wọ́n mú ẹyọ kan bẹ́ẹ̀, ẹyọ kan tó bá kù kí wọ́n máa fi para. Wallahi bi rabbil Kaaba, mo gbé fún bàbá yẹn. Ayé Al-Qur'ani náà ni mo hàn hàn ni mo hàn kọ́là Musa méjì. Àǹfààní ni fún ẹ mú, tó bá sì wù ọ ẹ̀tanú tẹ́tanú bá ń dààmú rẹ, má mú, má pìkì ẹ̀, sọ pé àwọn àfóúnjálàbí ní fún wa ń sẹ́ kó filẹ̀. Mo wá hàn, mo ní káwọn ọmọ hàn kọ́là Musa máa jí ìtún bí ìsìhìrù inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu hamala al-mufsidin. Mo ní káwọn ọmọ hàn 313 lọ́nà kan, 313 lọ́nà kejì. 313 alákọ̀ọ́kọ́, mo ní kí bàbá yẹn mú lálẹ́ tán bá fẹ́ sùn. Tí wọ́n bá wá mú yẹn tán, èyí tó wà nínú kí ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n á fi ọwọ́, kí wọ́n bu díẹ̀ sọ́wọ́ báyìí, kí wọ́n fi pa gbogbo ara wọn. Wọláhì, bàbá yìí ò tí ì lo kinní yẹn fún ọjọ́ 7, gbogbo ara wọn tó ṣe mìsìmìsì yẹn ó kọ́kọ́ gbẹ ná, ó kọ́kọ́ gbẹ. Wọláhì, ara rẹ̀ wá, ara yẹn gbẹ. Ọmọ yẹn kọ́kọ́ pè mí, ó ní àáfà ẹ ṣeun. Mo ní kí ló ṣẹlẹ̀, kí ni changes tẹ rí? Ó ní gbogbo kíní yẹn ti gbẹ. Gbà tó di ọjọ́ keje, ó pè mí, ó ní kíní yẹn ó ló ti tà á pa. Ó ní but bàbá ń bò ó ní. Mo ní jẹ́ ọmọ bò. Wallahi summa billahi al-azim, mo ní jẹ́ kí wọ́n máa bò. Bàbá yẹn wá ń bó kíní yẹn, wọ́n ń bò ń bò. Èmi náà ṣẹ̀ṣẹ̀ wá ní àǹfààní àti lọ́bẹ̀ mú wá rí pé gbogbo ara bàbá yẹn ti pàpò, ó ti pàpò bígbà pé èèyàn kàn ń ṣí èpo kúrò lára báyìí. Bàbá yẹn ti ń ṣí. Wallahi, ìgbà tí ó fi di oṣù kan tí màá padà débẹ̀ báyìí, kò sí àpá wípé nǹkan kan ṣe bàbá yẹn, kò sí lára rẹ̀ mọ́. Bàbá Muhammad Slova, ẹ káàbọ̀. Wallahi tallahi, irú tí mo ṣe fún wọn yẹn, tí bàbá yẹn wá bá mi fún un, táwọn ọmọ rẹ̀ wá bá mi fún un, kí ni mo ṣe yẹn? Jálàbí ni mo ṣe. Ọ̀nà wo ni mo wá gbà ṣe jálàbí hùn? Ẹ̀yin èèyàn lábẹ́ comment, ẹ comment sọ́nà tí mo gbà ṣe jálàbí yẹn, sọ́nà rẹ ni àbọ́nà bú. Mo gbówó hàn tú o, wàláì mo gba owó hàn tú, torí wípé àwọn ọmọ tí ó hàn án, èmi kọ́ ni màá hàn án. Nígbà táwa fi wà nílé kéwú, àwa là á máa hàn tú. Àmọ́ tó bá ti yá, èyí ò padà dọ̀lẹ nípa híhàn rẹ̀. Àwọn ọmọ kéwú náà lẹ́ẹ̀tún mọ́ fún lówó wípé ẹ máa hàn, ẹ máa hàn. Wallahi, ẹ ṣeun Adam Àyìnlá, wọn ní jálàbí ire ni. Àwọn nìkan ni mo rí comment wọn. Sheikh Àgbáyé Àlẹ́ Alórí, ẹ káàbọ̀. Jálàbí kan nìyẹn, jálàbí kan nù. Wọ́n á tún ṣe míì tó jọ pé ní àwọn tí wọ́n jẹ́ alùsùnà wal jamaa, ìyẹn làwọn mú. Àmọ́ orúkọ tí àwọn pè, àwọn ò ní pera wọn lóníjàlábí, bẹ́ẹ̀ dẹ̀ ni oníjàlábí náà ni làwọn náà. Ṣíṣe rúkìá, ṣíṣe rúkìá. Arábìnrin kan kò ní oyún, ó ti márì láti ọdún kẹsàn-án, kò wá lóyún. Ó wá jẹ́ èèyàn wife mi níbi títí ń tajà ní ṣọ̀pẹ̀. Wọ́n ti wá káàkiri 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 káàkiri. Ó wá ní tí wọ́n sọ fóun ni pé ẹgbẹ́ ní ń dààmú òun. Wọ́n ní pé ẹgbẹ́ ní ń dààmú òun. Wọ́n wá dìrù ẹgbẹ́ fá, wọ́n dìrù ẹgbẹ́ fá, kò lóyún. Wọ́n tún lọ sí test lọ́sípítà, wọ́n lọ́kọ rẹ̀, wọ́n lọ́kọ ní nìkan bẹ lára rẹ̀. Ẹ̀yin tèmi tòótọ́, a wà lérí ọwọ́ yìí, wọ́n fi wá mú wá dọ̀ mí.
Níjọ́ tí wọ́n mú wádọ̀ mi, mo wá gbé ọwọ́ lé lámùjẹ̀, mo dẹ̀ ṣe kìráàsì létí, mo ké Suratul Fatiha, mo ké Suratul Baqara dé Humul Muflihun. Nígbà tí ń fi parí, tí máa fi parí la ikraha fi ddini qad tabayyana rushdu minal ghayyi wa man yakfur bit-taghut wa yu'min billah. Sẹ́yìn nígbà tí máa fi dé ẹ̀ báyìí, obìnrin yẹn ti wó lulẹ̀, ti wó lulẹ̀. Máa rí pé nínú ṣùrùtù téèyàn bá fẹ́ ṣe rúkìá fún yàn, àfi kéèyàn jẹ́ kí ọkọ rẹ̀ kó wà ń bẹ̀. Máa sọ fún wáìfù mi pé jára fílẹ̀, tó bá jí, tọ́lọ̀ ń bá ní kó tètè padà, téèyàn bá tọ́lọ̀ bá ní kó tètè padà. Mufti Manchester, ibi tí ìmọ̀ tí yín dé mọ́ lẹ́fi ní kò sí àǹtú nínú Islam. Ṣe rí problem tá a ní láàrin ara wa, ó ní wípé ibi tẹ́yìn bá rí tíra mọ́, ibẹ̀ ní kẹ́rọra mọ́. Another topic inú. Kódà àwọn àfáà sunna, àwọn Ibn Taymiyyah, àwọn Uthaymin, ẹ lọ lè wo àwọn ọ̀rọ̀ wọn lérí ọ̀rọ̀ àǹtú. Àwọn kan fara mọ́ wípé ó wà nínú Islam, àwọn kan fara mọ́ pé kò sí. Àwọn tó sì fara mọ́ náà ní wọ́n ládìílà tiwọn tí wọ́n mú wá. Ṣe tábàlà àmọ́ ṣe léyìn, á kàn mọ́ jà, àmọ́ argument ó mọ̀ ṣẹlẹ̀. Tẹ́yìn ò bá lè ṣe, ẹ fọwọ́ mú ìtẹ́ bá belief lé lérí. Ẹ̀yin ẹ máa ké, ẹ máa ṣe kìrá sínú omi, yíyún náà dáa. Tó ti yé? Wa alaikum salam, Alájì síbẹ̀síbẹ̀. Tó ti yé báwọn? Arábìnrin yìí, mo wá ní ajá filẹ̀, kò sí mọ̀lẹ́bí rẹ̀ níbí báyìí. Tá a bá wá ní ká máa ṣe rúkìá fún un, kó má wá padà wá túmọ̀ sí nǹkan míì. Ẹ gbọ́ nínú ní tó ṣẹlẹ̀ nígbà rúkìá rẹ̀ nísìn. Ń bọ̀ wá, ẹ jẹ́ kí n wá. Kí ni mo fẹ́ sọ ni pé mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ọba tó gbé Al-Qur'ani fún Ànábì sótìyé. Ṣé mo dẹ̀ lè rí ṣá? Bóyá rí fóònù yìí dẹ̀ ló wà o, bóyá rí fóònù yẹn ló wà. Mo fẹ́ play rúkìá rẹ̀ yẹn ni, wàláì. Ó dàbí pé rí fóònù yìí ló wà. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Àwa tẹ́ ń pè ló ń jálàbí, tó jẹ́ pé rúkìá nìkan lẹ́yìn dúró lé lérí, àwa náà ń ṣe rúkìá, wàláì. Tó ti yé? Mufti Manchester, ó dáa, àti gbọ́. Mufti, àti gbọ́. Ẹkú mọ̀ pé mi ò ní bá yín jẹ́, yín ní bá yẹn jà. So gbogbo èèyàn ti mọ̀ mí bẹ́ẹ̀, mi ò ní bá yẹn jà. So kí la fẹ́ lò níbẹ̀ ni pé, masha Allah, ṣé Muhammad Lover, masha Allah. So tó bá yẹ pé fóònù yìí ni mo fi record ni, mi bá nífàní àti play, mi bá nífàní àti play audio yẹn fún yín wípé rúkìá ṣíṣe. Ifábíyì Kamarudin, wa alaikum salam. So ti yé báwọn? Ó ní pé irú ẹni tó ṣerú nǹkan yẹn, tó mú orúkọ Ọlọ́run tó wá hàn, tó wá fọ́ pẹ̀lú omi tó gbé fún èèyàn mu, irú oníjàlábí wo la categorize ẹ̀ sí? Oníjàlábí rẹ̀ ni. Àti irú bẹ́ẹ̀ lọ, irú bẹ́ẹ̀, irú bẹ́ẹ̀, irú bẹ́ẹ̀. Ẹ wá já bọ́ sí ìdàkejì jálàbí. Ìdàkejì jálàbí òun náà ni kí arábìnrin kan kó wá báyàn, kó wá sọ ìṣòro ayé rẹ̀ fún ni, ká wá nírú ẹni bẹ́ẹ̀ níyàwó níyàwó, á sì gbẹrẹ sí ìgbàròkó rẹ̀, á sì gbẹrẹ sí itan rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, irú oníjàlábí wo ni irú Oúnjálàbí bẹ́ẹ̀, mo ní di comment yín lérí ìyẹn náà. Ìyàwó oníyàwó, òun sín gbẹ́rẹ́ sí i nítan. Irú àfóúnjálàbí bẹ́ẹ̀, irú àfóúnjálàbí wo ni? Wa alaikum salam Nurudeen Suleiman. Irú oníjálàbí wo ni irú àfáà oníjálàbí bẹ́ẹ̀? Ẹ dákun, irú oníjálàbí wo ni? Kéèyàn wá kóbìnrin olóbìnrin wá báyàn kọ́ wá ní kinní kan bẹ, ó lò ó fi síbi àsákàrí ọmọkùnrin rẹ, òun ló wá fi bárú obìnrin bẹ́ẹ̀ sùn pé ó bọ̀rọ̀ pé òun ò bímọ, òun ò bímọ wá, òun ò lóyún. Ó wá ní kinní kan bẹ tó lò fún ọkọ rẹ̀, ò sì lè lò, ìwọ ló lò fún. A ti mú àwọn èèyàn bẹ́ẹ̀. Ògo Ìlọrin ti mú irú àwọn àáfàá bẹ́ẹ̀. Ọlọ́run kò ṣe dáadáa fún bàbá Bàrígà àti gbogbo ohun tí ń jẹ́ Ògo Ìlọrin lápapọ̀. Wàláì, kí ọkùnrin wá mú nǹkan kan kó wá dọ́gbọ́n kó wá fi sí nǹkan ọmọkùnrin rẹ̀, kó wá ní òun lòun ó fi slọ́ọ̀tì ẹ̀ sí ojú ara ìyàwó ńyàwó. Ṣérú oúnjálàbí bẹ̀ sí oúnjálàbí nù? Àbí wọ́n kó owó fún ọ kó o bá wọn ṣàdúà? Wọ́n kó owó fún ọ kó lọ bá kó o bá wọn ṣàdúà. Àfà, ẹ bá mi ṣàdúà, mo ní ṣòro báyìí, ẹ bá mi bẹ̀ Ọlọ́run kí irú nǹkan báyìí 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 kó bọ́ sí rọrùn fún mi. Wọ́n wá fún ẹ lówó, ọwá ń kọ́ ló ń jábí lérí fóònù pé ẹ ló a ti fẹ́ bẹ̀rẹ̀ àdúrà yín nísìn, ẹ dàníyàn. Ẹnìyẹn dàníyàn tán, ó wá pa fóònù, ó wá ń ṣe nǹkan míì. After 2 hours ọ̀sẹ̀sẹ̀ wá ń kọ́ọ̀lù wọn wípé a ti parí àdúrà yín. Irú àáfàá bẹ́ẹ̀, irú oúnjàlábí wo ni ọ́? Irú oúnjàlábí wo ni ọ́? Gbólóhùn jálàbí, ẹ underline gbólóhùn jálàbí. Kí ló jẹ́ kí n sọ eléyìí? Òun ni wípé nígbà tá à ń sọ̀rọ̀ lérí wípé a ti mú, a ti gbé arákùnrin wa yìí, a ti gbé e lọ ilé ẹjọ́, tẹ́yìn kan wá wá sábẹ́ comment tẹ́wọ́n ń kọ síbẹ̀ wípé ẹ̀yà fún jálàbí, ọ̀rọ̀ jálàbí ti ń ta kò ní dùn yín. No, irú jálàbí wo gan-an? Ṣé gbólóhùn jálàbí yẹn, ẹlòmíì ti rò pé gbólóhùn jálàbí yẹn crime ni. Kìí ṣe crime ní jálàbí. Èyí tí wọ́n ń pè ní jálàbí in word, òun náà ni kéèyàn fa nǹkan tó jìnnà, kéèyàn fà á súnmọ́. Bóyá àlàáfíà ló jìnnà sẹ́nìkan ni, ẹ wá fà á súnmọ́, ẹ fà dúà fà á. Orí fífọ́ máa ń dààmú ẹnìkan, ẹ gbo ewé fún un kó mú, ẹ fa àlàáfíà súnmọ́. Ẹ gbọ́, inú rúnrún máa ń dààmú ẹnìkan, ẹ wá pọ̀ àwọn kinní kan pọ̀ tó jẹ́ àwọn nǹkan natural, ewé, egbò bí àgbo, ẹ wá pò, ẹ wá fún ẹni, ẹ wá lálàáfíà. Àlàáfíà jìnnà sínú, ẹ wá fa àlàáfíà wá bá a. Ní tí wọ́n ń pè ní jálàbí nù. Nínú rẹ̀ láti wá rí àwọn wo ní í ṣe jálàbí dáadáa, àwọn wo ní ń lò lọ́nà aburú. Mo wá ní oníjálàbí a lè fi wé dókítà. Bá a ti rí dókítà rẹ̀, bẹ́ẹ̀ náà la rí dókítà Abú. Ni mo fi mú example wá pé dókítà rẹ̀ òun lẹni tí yẹn lọ sọ́dọ̀ rẹ̀ tó wá fún yín lóògùn tó tọ́, tó fún yín lóògùn tó tọ́, tẹ́ ẹ lò ó, tẹ́ ẹ rálàáfíà ń bẹ̀. Aláburú òun ni dókítà tẹ́ ẹ bímọ sọ́dọ̀ rẹ̀ tó gbé placenta ọmọ ibi ọmọ tó lọ lè tà. Abrazak Okolófúnṣọ́, ìyà ìyà. Làyẹ́dírí wà làyẹ́dírí anna ulàyẹ́dírí, kò mọ̀, kò sì mọ̀ pé òun ò mọ̀. Pẹ̀lú tá a sọ kalẹ̀ yìí nísìnyí báyìí, tí ẹ kó mú ikímọ̀ ń bẹ̀, ó gbé hatred wá ní fi ń comment. Gbólóhùn jálàbí yẹn, gbólóhùn jálàbí hùn, gbogbo àwọn bàbá jọ̀hún tẹ́ ẹ máa ń sọ wípé àwọn ẹni rere ti lọ, jálàbí làwọn náà ṣe, ọ̀nà tí wọ́n gbà fi ṣe làá fi ń pè wọ́n lẹ́ni rè, làá fi ń pè wọ́n lẹ́ni rè. Àwọn tìsín tí wọ́n ń ṣaburú pẹ̀lú iṣẹ́ wọn, tá à ń sọ wípé àwọn jálàbí alágbàkò ni wọ́n, aláburú ni wọ́n, ọ̀nà tí wọ́n ń gbà ṣe náà la fi ń pè wọ́n lóní jálàbí bú.
Gbólóhùn jálàbí kìí ṣe tí ò dáa. Oníjálàbí dókítọ̀ ni, dókítọ̀ ni tí ń ṣètọ́jú àwọn èèyàn, either physically or spiritually, ń fún wọn níwòsàn lójúkorojú àbí ń tọ́jú wọn nínú ẹ̀mí. Nínú ìtọ́jú yẹn nínú ẹ̀mí ni kéèyàn jókòó àdúrà fún yàn spiritually nù. Ẹ̀yin tí ẹ wá ń comment nígbà tá a wá ní ẹnìkan ṣaburú, ó parọ́ mọ́ àwọn ẹni Ọlọ́run, ó bà wọ́n lórúkọ jẹ́, ó sọ tí wọn ò ṣe, ó ní wọ́n ṣe, ó pè wọ́n lẹ́lẹ́bọ, ó pè wọ́n ní kèfèrí. Tá a wá ní ẹni yìí ṣe tó ṣe yìí, tá a wá rí àwọn nǹkan tí wọ́n kóra wọn jọ pé ẹja fọ àwùjọ mọ́. Orí social media ti corrupt débi wípé ó ti tó kí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ó ti dá sí kí wọ́n regulate kó ṣe social media. Àwárí àwa ará àwọn kan tí wọ́n kóra wọn jọ nínú ìlú kan, àwọn wá dòǹdò wípé ẹ jẹ́ ká eradicate ìwà àbàjẹ́. Àwa eradicate ìwà àbàjẹ́. Àkọ́kọ́ mú ẹni tí a ṣẹ̀ṣẹ̀ fẹ́ mú yìí, òun náà ló wà lérí list lálákọ̀ọ́kọ́ nínú ẹni tí wọ́n fẹ́ mú kó tó di pé case Ta lọ́lọ́run dé. Ẹni yìí ló wà ń bẹ̀. Mélòó ni Ta lọ́lọ́run ṣe? Mélòó ló ṣe nínú tẹ́ni yìí ṣe? Wàláhì súnmọ́bí láì làásìn, Ọlọ́run kan ní Ta lọ́lọ́run ní ó kọ́kọ́ fi rí kó ni. Ta lọ́lọ́run yẹn, òun gangan fúnra ara rẹ̀ ó emulate ẹni tá à ń sọ yìí ni. Ó rí ìwà yẹn lára ẹni yìí ló wò pé àyẹn tẹ̀lé jẹ́ lọ. Meanwhile, ẹni tá a ṣẹ̀ṣẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ mú yìí, òun náà ló wà on the list, first on the list. Ní tó kó bá Ta lọ́lọ́run ò kọjá wípé à ń bọ̀ wá bá yín, à ń bọ̀ wá bá yín, à ń bọ̀ wá bá yín, à ń bọ̀ wá bá yín. Tó kọ̀ sí tiẹ̀ nìyẹn. Mélòó ló ṣe tó ń tí bó ṣe ṣagídí tó sóyé tí Ta lọ́lọ́run ṣagídí tó ṣe tó wùwà pé òun ò ní bẹ̀bẹ̀ tó. Ẹ wo ohun tó padà ṣe níjọ́ tí ọmọ yẹn rí tó remorse ní ibi tó ní nílé ẹjọ́. Mo bú ẹkún ni wípé ha, ọmọ yìí ọṣẹ wá fi àjẹrà rẹ tó wáyìí, ha, kọ́ ti tètè ṣe eléyìí ò bá better. Ẹ wá wò, Ta lọ́lọ́run wá bẹ̀bẹ̀ tán, ó ṣe gbogbo ẹ̀ tán. Ta lọ́lọ́run ṣe dáadáa nísìnyí, mo fi Ọlọ́run búra. Àní mò ń ṣe program, Ta lọ́lọ́run dẹ̀ wá comment. Mo post birthday ọmọ mi, baby of the house. Ta lọ́lọ́run dẹ̀ wá comment, ó sì pray fún un. Àjọ pàdé níjọ́ tó wá túbá, àjọ ya fọ́tò èmi pẹ̀lú ẹ̀. Mo mọ̀ post fọ́tò yẹn mọ́ nítorí àwọn onísọkúsọ míì tí ò ní làákàyè lójú ẹlòmíì báyìí, bíi kẹ́ ẹ mọ́ bẹ́lẹ́sìn mi ṣe mọ́, kẹ́ ẹ sọ wọ́n dọ̀tá. Àwọn dẹ̀ níyì, Alukurani ò ní á mọ́ ṣe dáadáa sí wọn, Anábì ò ní á mọ́ ṣe dáadáa sí wọn, Anábì ò ní tán bá ṣe dáadáa sí wa ká má accept dáadáa yẹn. Ẹ wo oníjọ́ òní nísìnyí báyìí, ẹni tí mo gba owó fún ní orí social media, tí mo ń gba owó fún ẹni tó rẹ̀, ẹ wo máa tó ń pè ní ìgbìyànjú, ó fún wa ní 100,000 kí n fẹ́ nìyẹn, owó ti dọ́dọ̀ ẹ̀ nìyẹn. Mo wá ń sọ ní last program mi, ọkùnrin kan náà tún wá pè mí, Christian ni, Ayọ̀délé lórúkọ ẹ̀, láti UK. Òun náà tún wá ní, àfà, ẹni tẹ́ ẹ sọ yẹn, gbà tẹ́ ẹ sọ wípé ẹ gbowó lọ́wọ́ ẹni tí èsè mùsùlùmí, òun máa fẹ́ fún àwọn èèyàn lówó bọ̀ tó wọn mọ̀ bẹ́ẹ̀ àwọn mùsùlùmí ó gbà wọn. Ọlọ́run ní a máa gbà á tẹ́ ẹ bá ti gbé wá lọ́nà àbùkù àbí lọ́nà pẹ́pẹ́ fi yẹ̀yẹ́ wa, Ọlọ́run ní a máa gbà. Ẹ bá ń fún ẹnìyẹn 50,000, mo ti jíṣẹ́ fún un. Ṣẹ́gẹ́tì ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọmọ yẹn nísìn, òun ti ń ṣe normal, ti ń ṣe dáadáa. Ẹ wá wo ẹni tá a wá ń sọ yìí, ẹni yìí wá ti ṣe aburú tó ju tọmọ yìí lọ. Gbogbo tọmọ yẹn ń wí, Ó gbọ́ lẹ́nu ẹni yìí ni só mọ̀ wọn ni ẹni tó ti kúrò nínú Islam. Ìwọ tó wá jẹ́ mùsùlùmí, ó wá ó ń defame àwọn èèyàn, ó ń bully wọn, wàá máa ṣe bí ọmọ ta lórí social media. Tí ẹ̀ bá tẹ̀ fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, ṣe bí Olúwa ní ud'u ila sabili rabbika bil hikma wal mau'izatil hasana. Ẹ pèpè pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú wisdom ni ẹ fi pè àwọn èèyàn. Ẹni yóò ní pè àwọn èèyàn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, yóò máa sọ̀rọ̀ sí wọn, yóò máa bú wọn, yóò sì máa ṣépè lé wọn lérí ọ̀rọ̀ tí èso òdodo. Ó wá ṣe bẹ́ẹ̀ fún àìmọye ọdún, bí ọdún 5 bẹ́ẹ̀. Lẹ́yìn ọdún 5 tó wá di wípé tí wọ́n ń gbúrò wípé wàhálà fẹ́ ṣẹlẹ̀, ìwọ̀n lòun bẹ́ẹ̀ wá worú ẹ̀bẹ̀ tí ń bẹ̀ náà. Ṣé bí yẹn ti ń bẹ̀bẹ̀ nu? Ẹ̀yin bàbá wa, ẹ má bínú o, ní tí n bá fi sọ àsọlé lérí ọ̀rọ̀ yín. Ní tí wọ́n ń pè lélẹ̀, òun náà ni tó lékún nínú nǹkan kan. Tó bá ní èlé ọ̀rọ̀, ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀rọ̀ gangan wà lọ́tọ̀, èyí tẹ̀yàn wá fi kún wà lọ́tọ̀. Èwo lójúlówó ọ̀rọ̀ nínú tó sọ sáwọn bàbá yìí tó fi ní èyí tó bá fi sọ àsọlé? Òkè wọ́n ti fi eré àsọlé, wọ́n ti fi jìyàn ọ̀rọ̀ gángan, ò tí ì lè láforíjì lé rẹ̀ torí pé ò sọ tó dà. Wallahi súnmọ́ billahi alladhi la ilaha illa huwa, kò sí nínú àládà mi, wọn ò sì kọ́ mi bẹ́ẹ̀ kí n bọ́ sórí social media kí n wá máa wá lálé èèyàn, àbí kí n máa wá búyàn, àbí kí èèyàn tẹ̀ máa bá mi sòwò ẹnu, mi ò ní reply rẹ̀. Àfáà kan pè mí ní ìjẹta, ní sàlámù alaykum àfáà Sàkámọ̀. Mo ní wa alaykum sàlámù. Ó ní èmi lágbájá ni, ìní dárúkọ àfáà yẹn, he is a very popular man on Facebook. Mo ní wa alaykum sàlámù. Ó ní kí lẹ ṣe fún àfáà lágbájá? Kí n má dákọ ẹnìyẹn náà, yìí fẹ́ dárúkọ rẹ̀ bọ́. Ẹnìyẹn wà nínú Ògo Ìlọrin tẹ́lẹ̀, so ó tẹ̀lé arákùnrin wa tí wọ́n ta pè lẹ́jọ́ yìí, òun tẹ̀lé báyìí. Wọ́n á ní kí lẹ ṣe fún un? Mo ní mi ò ṣe nǹkan kan fún un. Ó ní kí ló dé tí ń pè yín, tí ń bú yín lérí program rẹ̀ tí ń ṣe Àfáà Sàkámà jẹ? Mo ní mo lé èmi àti ẹ̀ àjọ ní nǹkan kan pọ̀ lẹ́yìn wípé Ògo Ìlọrin gbé iṣẹ́ fún mi pé agbẹnusọ ẹgbẹ́ wa, PRO Antalizanu Ògo Ìlọrin, ó yá, announce nǹkan báyìí. Mo sì announce ní tí ń bú mi lé lórí náà nù. Èmi èjèèjì tọrọ mi jọ mọ́rọ̀ rẹ̀ láyé, mi ò dẹ̀ mention orúkọ rẹ̀ rí. Ní tí ń bú mi lé lórí nù. Èmi ń ṣiṣẹ́ tọlọ́run àti tànẹ́bì fún lu, òun ń ṣiṣẹ́ owó tó gbà, ń bú mi. Kí ló wá kàn mí pẹ̀lú pé ń bú mi? Máa bú mi. Tọ́ba tó ní mi ò bá ti bú mi, àwọn tí ń yè mí, tí wọ́n kan sára sí mi, wọ́n pọ̀ ju wọ́ lọ. So kò sí nínú àádà tèmi kí n wá wá sórí Facebook kí wọ́n á ní èsì ọ̀rọ̀ fún kínní, èsì ọ̀rọ̀ fún kínní. Ẹ dákun, táwa bá wá ń ṣe báyìí, aláfẹ́ regulate wa bú lórí social media. Táwa bá wá ń ṣe báyẹn, kí la fẹ́ káwọn èèyàn emulate látara wa? Gàmbàrí Bọ́lájí, Àfáà Sàkámà, we need justice, please. Ẹ rí ìdájọ́ rí pẹ̀lú ògùn Ọlọ́run. Justice for àwọn àfáà wa nílọrin, ẹ rí agbára Ọlọ́run. Síbẹ̀ ẹnu rẹ̀ lájọ wáyé. Tó nídìí eléyìí, irú ẹni yìí tí wọ́n ń ṣe báyìí, tí ń ṣe báyìí, tí ń ṣe báyìí, tí gbogbo yín náà sì rí tẹ́ ẹ̀kọ́ṣán rẹ̀, tí wọ́n ń kó gbogbo àfáàpọ̀ tó wá sọ jálà bí di èèwọ̀. Ṣé èèwọ̀ ni? Bí ẹ ti rí mi nísìnyí báyìí, tábà sọ pé ẹ̀hún jálàbí ni òun náà ń defend àwọn jálàbí ara wọn ni. No, jálàbí mi, òun jálàbí tiẹ̀ ní mí, òun jálàbí ni mí. Àmọ́ ọ̀nà tí ń gbà ṣe jálàbí mi, tó o bá wá dọ̀ mi, tí ì bá fi àdúrà lọ̀ ẹ́, tí mi ò dẹ̀ ṣe rúkìá fún yàn, tí mi ò han orúkọ Ọlọ́run fún ẹ, àbí kí n kí orúkọ Ọlọ́run sómi fún ọ mu, wallahi súnmọ́ bí lá ilẹ̀ lílá ìlà ìlà wà, mo fọba tó dá mi búra, ìyẹn lọ nǹkan lójú ọlọ́dí débi ìbìlẹ̀ tàbí tí ń gbé kòkò kaná. Ìyí nǹkan èmi ò Mi ò takò àwọn tí ń ṣe gan lẹ́yìn tó bá ṣe lọ́nà mímọ́. Àmọ́ wàláhì súnmọ́ billahi alladhi la ilaha illa huwa, ìgbé kòkò kaná rí. Nǹkan tí mo lọ lójú ọlọ́rí, wọ́n pe kinní kan ní mí òòrùn, wọ́n lóògùn fo ni tí bá ti lọ yín wàá dà sínú kerosene, ìyóò máa fi pa ẹ̀yìn. Àsìkò ìgbà kan bẹ́ẹ̀ mo jẹ ẹ̀pà, ifo wá jáde sí mi lẹ́yìn ọrùn báyìí tí mo lọ rínu. Tábà sọ wípé ní ẹgbẹ̀jì burúkú ni nífi ń sọ̀pọ́ọ̀tì wọn, wallahi. Àmọ́ kẹ́límọ̀ yẹn ni mo fẹ́ ṣe correction rẹ̀ pé ìwíkúwí lẹ́ ń wí, ìwíkúwí lẹ́ ń wí. Mi ò dẹ̀ wẹ ọṣẹ rí, ọṣẹ dúdú rí, torí wípé ní àwọn tó bí mi, bàbá tó bí mi, ẹni tó bá mọ bàbá wa Khalifa Sàkámọ̀ lánàá dáadáa, bàbá ò ìbá wọn ìbá nǹkan bẹ́ẹ̀ lọ́wọ́ wọn, wọn ò gbé kókò kaná rí kánjó nǹkan, wọn èlò nǹkan kan lójú ọlọ́. Bí mo ti bá àwọn tán bí mi nù, ìwà bá àfa àgbà níjẹ̀ta, àmọ́ mo gbọ́ wípé báfa àgbà náà ti rí nù. Ẹ dákẹ́ yín tẹ́ ẹ bá mọ àfa Sàkámọ̀, ẹ tẹ́ ẹ bá mọ àwọn tán bí wa, ẹ jẹ́rìí níbẹ̀. Kódà bàbá mi máa dá àṣà kan pé ẹ̀yin àfa tẹ́ ń jó ọ̀pọ̀lọ́, tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyámọ̀, gbogbo ayé ló mọ kẹ́límọ̀ yẹn mọ̀ wọ́n pé ọ̀pọ̀lọ́ dì mọ́ Ọlọ́run kò níjọ wà àlìjánnà, yóò ní wọ̀lọ́ jó mi láyé. Inú wáàsí wọn tó máa ń tẹnu mọ́ láti tẹnu mọ́ nù. À ń bèèlè ta sí táàtì ẹ̀ wá fi sọ wípé ní ẹgbẹ̀jì ni lójó máa support wọn. No, àwọn yẹn máa ń pè mí láti diaspora dáadáa. Kódà ẹni tá à ń ṣàdúrà fún lóṣooṣù ó wà, ẹni tó jẹ́ pé ọ̀sọ̀ọ̀sẹ̀ ni a máa ń ṣàdúrà rẹ̀ ó wà, ẹni tó jẹ́ pé once in a while tó bá ti pè wá náà ni ó wà, ẹ bá ń ṣàdúrà àfa àdúrà ni wallahi. Ẹni tó bá sọ fún mi pé kíní kan máa ń dààmú mi nínú kíní kan kankan, máa ń orúkọ Ọlọ́run, máa sẹ́ndì ẹ̀ sí i. Ó ní àǹtú tá a máa hàn, tá a bá hàn ẹ fi tùràrí alimiski miskul abuyat ẹ fi sí i. Iṣẹ́ ìgbóná ní ayé Alukurani náà ni ẹ fi tùràrí miskul abuyat ẹ fi sí ẹni yóò máa fi para ògùn gbóná, àkímọ́ pẹ̀lú ògùn àǹtú gbóná, orúkọ Ọlọ́run. Bí tá a ti ní ṣòro ni wípé ọ̀pọ̀lọpọ̀ àfọ̀mọ́ wípé ní Alukurani gangan fúnra ara rẹ̀, Alukurani wé ó ṣe gbogbo nǹkan, but àwọn èèyàn wádìí ojú kòkòrò jẹ́ àṣẹ́kùbọ̀ ẹbọ tí ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ ojú wọn mọ̀ pé nǹkan ń bẹ ní Alukurani. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, mo fẹ́ kẹ́ ẹ lọ lè mọ̀ wípé tí wọ́n bá sọ pé oníjàlábí láàfáà kan, kìí ṣe àbùkù o, kìí ṣe gbólóhùn èèwọ̀ tí wọ́n gbọ́dọ̀ pè èèyàn. Tí wọ́n bá pè èèyàn lóníjàlábí, irú jàlábí wo ní í ṣe lẹ́wà? Torí pé àwọn yẹn kàn kọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì, ẹ̀yin oníjàlábí ẹ wá gbógun ti àfáà lágbájá nítorí pé ó sọ pé kẹ́ mọ́ ṣe jálàbí mọ́. Ó ṣe ẹnìkan lè láàjọ dídí ṣe wá sí òkè, ṣé jálàbí dínkù? Ṣé jálàbí dínkù? Àsìkò gbà kan bẹ tẹ́mi gan gba tàfà yìí, kí ló jẹ́ ń gba tàfà yìí ni wípé ó ń against àwọn tí wọ́n fi jálàbí fọ́ àwọn èèyàn lẹ́nu tí wọ́n ṣe 419. Di sí àjọ èmi náà sì wà lẹ́nu ẹ̀, àjọ ń gbógun tì wọ́n ni. Wàláhì, ọmọbìnrin kan pè mí láti Saudi, Saudi ní gbé, ó wá sọ fún mi pé àfáà kan gba owó lọ́wọ́ òun, owó yẹn jẹ́ 2.2,750,000. Wàláhì súnmọ́ bíi láàyè làwìn. Wá pè mí, àfáà Sàkámọ̀, ẹ gbà mí, gbogbo tí mo fi wàhálà sí ní Saudi ń bí báyìí, àfáà kan ni mò ń sẹ́ndẹ̀ sí, àfáà yẹn ti gbà mí. Àfáà yẹn kì í sọ ọmọ Ìlọrin o, àmọ́ Ìlọrin ní ń gbé, Ìlọrin ní ń gbé. Ọmọ yẹn gan ò mọ̀ pé kì í sọ ọmọ Ìlọrin. Ìgbà tèmi bẹ̀rẹ̀ investigation mi lórí ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ rí pé kì í sọ ọmọ Ìlọrin. Wọ́n lè láì alhamd, mo ti mú un lọ́rùn báyìí débi pé wàá dá owó yìí padà, bó lọ sí fẹ́ máa san. Ó ti san 750,000 nínú owó yẹn láàrin oṣù kan, ó ti san 750. Mo lè sọ fún every month, mo try kó mo wá 500 wá, ó kéré jù four three, mi ò ní gbà less than that, torí wípé ní ọ̀nà tí mo gbé ọ̀rọ̀ rẹ̀ gbà kò tó bẹ́ẹ̀ kó má sanwó yẹn.
Nínú ẹ̀ tó tún jẹ́ iṣẹ́ mi tá a ti ṣe, brọ́dà wa kan bẹ, ọmọ Ògùn State ní, ó wá ṣiṣẹ́ nílọrin, ó wá ralẹ̀ sí Ìlọrin. Ilẹ̀ tó wá rà yẹn, bàbá kan wá lé kúrò lérí ilẹ̀ yẹn kóun lòún nílẹ̀, ń sì ń dúkùkù lajà mọ́ kóun ó pa á. Àfáà wa Muhammad Sulọba àmọ́ sọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àfáà Muhammad Sulọba wá pè mí, àfáàsàkámọ́ ẹ̀yìn ilẹ̀ ń gbélé, wọ́n ń pè ẹnìkan ní báyìí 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 báyìí, ẹ dákun. Ó lóun ó pa èèyàn àwọn kan, ó sì ní ò gbọ́dọ̀ dé eré ilẹ̀ mọ́. Mo ní ẹ má bọ̀, yóò pa ta ni? Òun lè pa àyàn tọ́lọ́run ò bá pa ni. Wallahi, àti ń rí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yẹn yanjú lọ, kọ́lọ́run bá yanjú ẹ̀ yẹn yẹn. Àwa gan ò support kí ẹ̀ máa ṣe 419, kó máa fi sí àfáà ṣe 419. Àwa náà support ẹ̀, àmọ́ kí àfáà yóò wá bọ́ sí gbangba kó o sì máa wá kó gbogbo àfáà kò ókè. Chief Imam of Ìlọrin, sí bàbá ń ṣe jálàbí? Mo yìí ṣe jálàbí. Táàbà sọ wípé ní iṣẹ́ ẹbú ń bẹ lọ́wọ́ wọn lẹ́nu yìí fi ń pariwo wọn, wọn yìí lọ wáàsí bí màmá bá ti máa lọ wáàsí wọn, chief imam yìí lọ, wọn yìí lọ wáàsí. Ẹnu kí wọ́n máa lọ náà ní kí wọ́n lọ alfidahu watarahum, kí wọ́n lọ naming ceremony, kí wọ́n lọ nìka iṣẹ́ wọn nù, kí wọ́n sì kírun jímọ̀ fún wa àti irun yídì. Wọ́n ṣe jù bá ń lọ, kí wọ́n lè fẹ́ fi ní wọ́n sábúrú tẹ́ fi ń dárúkọ wọn. Ẹ̀mí àwa nílùú Ìlọrin, ẹ̀mí àwa ọ̀ lè kóòtì ẹ̀mí àwa torí pé wọ́n èyí sọ̀rọ̀ níta. Tí wọ́n ní káwọn kan pàṣẹ, káwọn tí wọ́n announce sí announce pé bàbá wa ọlọ́lá ọba lọ́rin sọ pé ká pàdé ní yídì o, àdúrà wa o, kásẹ̀ sí gùn. Bàbá ní ká pàdé ní mọ́lúdì, date báyìí láṣẹ mọ́lúdì wa lọ́dún yìí, date báyìí láṣẹ ìjírá. Bí àwọn tí máa ṣe nù, wọn èyí lọ party, ẹ lè ráwọn ìyàwó wọn, ẹlẹ́hà ni wọ́n sóyé, ẹ lè rí wọn kán máa sọ̀rọ̀ níta. Tí ẹ̀mí àwa bá ń sọ̀rọ̀ tó ọ̀dẹ̀ wà níwájú wọn tó jòkó, o ò ní gbọ́ ohùn wọn gan. Ẹni tí ń bá wọn rọ́wọ́ àti jákè, bàbá mọ́kàmọ́ fi lọrin, Ọlọ́run járí bàbá pẹ́, àbí Aláàjì wa mórí, àwọn ẹlẹ́rìí tí ó máa rọ gbólóhùn wọn sókè, ẹ̀ ní gbọ́ fọ́ìsì wọn. Ókè, kí ló fẹ́ kóòtì nípa wọn? Ṣé ọ̀rọ̀ ni wọ́n sọ tí ò dáa ni tó fi wò ó pé ó yẹ kó máa bú wọn? Sọba lọrin ṣe jálàbí ni tí wọ́n fi tọ́ sí èbú tó bá tẹ̀ jẹ́ pé jálàbí náà lọ Haiti, ká tẹ̀ sọ pé ní wọ́ọ̀dù jálàbí ń ṣe ẹ wrong láti máa takò wípé wọ́n ṣe jálàbí. Jálàbí is not a crime. The word of jálàbí is not a crime. Tẹ bá wá rí ní sinmi, àwọn tí nǹkan òye wọ́n máa ní mi ò mọ̀ láìka àwọn afáàní ẹ̀fà àwọn fóun jálàbí mọ̀ ni. Wọ́n sì tì ọ́ sínú ignorance. Ìwọ náà sì ọ sì wọ ọbẹ̀. Ṣé crime ní wọ́ọ̀dù yẹn ni? Ká torí wípé dókítà kan ó jí bí ọmọ èèyàn, ó sì lọ lè tà, ká wá ní word of doctor. Àwọn dókítà mi tẹ̀ fẹ́ gbọ́, mi fẹ́ bá àwọn dókítà sí ọ kú dànù, ọba dókítà sí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ jálàbí ṣe rí. Àwọn àfọ oníjálàbí, àwọn lágbọ́mọlà, àwọn ní arẹmọ. Ọ̀nà tán bá gbà fi gbọ́mọlà, tán gbà fi rẹmọ, òun ni ká sọ̀rọ̀ lé lórí, ṣé wọ́n ṣe é dà bí wọn ò ṣe é dà. Kódà mi ìdẹ̀fẹ́ kí program yìí wọ 1 hour. Ẹ wo kádàrá Ọlọ́run báyìí. So nídìí eléyìí, ẹ jẹ́ kí n fi nọ́mbà kalẹ̀ káwọn èèyàn pè wọlé. Kí ni tẹ́ ẹ rí sí nípa ọ̀rọ̀ yìí? 09060693743. Wọ́n tó bá pè mí sórí nọ́mbà míì tí mi ò pín sójú kínní, mi ò ní gbé nọ́mbà rẹ. Tó bá torí pé o ti mọ̀ mí rí tẹ́lẹ̀, jẹ́ kí n pè wọ́n sórí kínní, mo ní nọ́mbà wọn tẹ́lẹ̀, mi ò ní pick ẹ̀. Pé á nọ́mbà tẹ́ bá fẹ́ pè sí yẹn, bóyá òun la fi ń ṣe program lọ́wọ́, mi ò ní fara mọ́. Nídìí eléyìí, nọ́mbà eléyìí tí mo fi kalẹ̀ yìí, òun náà ní kẹ́ ẹ jẹ́ kí ká pè sí 09060693743.
09060693743. A fẹ́ ká gba ìpè bíi mélòó, bóyá bíi márùn-ún, ká tó máa wọlé lọ. A fẹ́ ká gba ìpè bíi márùn-ún. Àwọn tí wọ́n bá ní níta fẹ́ bá wa sọ lérí ọ̀rọ̀ náà, àbí ìbéèrè kan nípa ọ̀rọ̀ jálàbí tá a sọ yìí. So tabarẹ́ni tó ní ìbéèrè nípa rẹ̀, ẹ jẹ́ ká pè wọlé láàrin ìṣẹ́jú, láàrin kọ́ọ̀lù kọ́ọ̀lù àfẹ́gbàjú kọ́ọ̀lù mi márùn lọ pẹ̀lú ògbó Ọlọ́run. Hello, the caller. Salaam wa alaikum salam.
Ẹ̀ka ilé.
Ẹ káalẹ́ o, kí lórúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Ẹ kú ètò. Màsídìí Àmàsá ló kọ mi látọ̀tẹ́.
Allahu akbar, sí dáadáa lẹ́wà?
Ẹ ṣeun gan.
Kí lẹ ní fún wa lórí ètò yìí? Náà.
Lẹ́rí inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lálẹ́ yìí.
Alhamdulillah.
Léèyàn ọba tọrọ ìdáríjì, kó tọrọ ìdáríjì. Àná àwọn tán, àwọn àpá tí wọ́n lọ tún sọ̀rọ̀ lórí program tán láwọn ń bá a ṣe pé ó ti tọrọ ìdáríjì. Ṣé báwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀yàn? Ìgbà tí kí ń dì téèmù àwọn bàbá yìí, ibo làwọn wà?
Àbí?
Wọn ò lè kọ́sàn rẹ̀.
Aláàtẹ̀ tún wá rí bàbá wa.
Náà.
A tún wá rí nínú àwọn tí wọ́n ń bá wa bẹ̀bẹ̀ yìí tó já sí wípé èèyàn kan ti bú bàbá tiwọn náà rí, tí wọ́n bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, tí wọ́n bẹ̀ wọ́n tí wọn ò gbà. Kódà Chief Imam Ìlọrin bẹ̀ wọ́n, wọn ò gbà. Ní Chief Imam Ìlọrin tẹ́ wá fẹ́ mọ́ wá bẹ̀ lẹ́nìí, ẹ̀yin náà gbà ń jọ náà. Ẹ ní kẹ́ni ẹ ó ní ọ̀nà tẹ́ gbà tẹ́ fi ní kẹ́ni ẹ ṣe apology tẹ́ gbé sí gbogbo ayé. Irú yíhun lẹ wá ń sọ pé ní irú ẹ wá fẹ́ kẹ́ni ó gbarú ọ̀nà yìí fi bẹ̀bẹ̀.
Ẹ ṣeun gan. Olólùfẹ́ mi gidigidi iná ẹ̀lẹ́ni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ bá wí.
Èmi kan fẹ́ràn rẹ̀ dákú.
Lọ́lá ọ̀sẹ̀ mo sì fẹ́ràn rẹ̀.
Dọ́là èmi náà sì fẹ́ràn ẹni tá à ń sọ yìí.
Àbọ̀ mi.
Wàláì.
Ṣùgbọ́n èèyàn ń yàkàyàkà èèyàn ẹ̀ kọ́sàn rẹ̀ àtàdámà tátà ẹ̀ pé sákìyèsí. Kìí ṣe irú àsìkò irú ayẹkẹ́ ẹ̀sìn ká bẹ̀bẹ̀ pé ẹgbà ẹ̀bẹ̀. Táwa àlọ́ ní bá bẹ̀bẹ̀ o. So I'm sorry to say, ìyẹn máa rú ọ̀rọ̀ tí mo tún fẹ́ pè mọ́ ẹnìkan sọ pé tó afẹ́dọ̀fìlà. Ìyẹn máa rú ọ̀rọ̀ tí mo ìmọ̀ wọ́ọ̀dù tí mo fẹ́ lò fún.
Allah, ó ti yé wa.
Máa fún jẹ̀bi Ọlọ́run.
Ó ti yé wa, ó ti yé wa. Ẹ ṣeun gan.
Máa sàlám.
Bisalaam. Ẹ dákun, wàláì ọ̀rọ̀ ni bàbá yìí sọ, ọ̀rọ̀ gidi gbáà ni bàbá wa Àmọ́sá yìí sọ. Nọ́mbà yẹn 09060693743, 60 69, 09060693743. Hello, the caller. Salaam alaikum.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Ẹ kálẹ́, ọ̀fẹ́ fífẹ́.
Ẹ kálẹ́, kí lorúkọ yín, láti bolẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Bọ́lájí Gàmbàrí.
Gàmbàrí, masha Allah.
Ọ̀rọ̀ tó ọ̀sẹ̀ ọ̀rọ̀ tó dà ní.
Alhamdulillah.
Ọlọ́run jàre ìfẹ́.
Àmín ya Allah.
Ẹ rí, ẹ má jà parọ́ fúnra wa. Àwa ara wa là á ṣera wa. Ẹ rí ẹni tẹ́ ń tẹ́lẹ̀ fẹ́ dárúkọ ẹ̀. Àwọn àmì náà gbogbo ala láìkẹ́, èmi ò láìkẹ́ mọ́, gbogbo aláìkẹ́. Ẹ má jà parọ́ fún. Òun náà mọ̀. Òtítọ́ kò tó lè yẹn ti ń serú nǹkan tí ń ṣe yẹn. Wọ́n ti ń wò láti ìjọ ìbò tí ń ṣe bí tí ń ṣe bí tí ń ṣe. Gbogbo àwọn kà gbogbo àwọn bàbá wa lọ ti fọwọ́ bà lọ́wọ́. Ẹ̀mí àwa lọ gbọ́ lọ bá forúkọ rẹ̀ bọ̀. Ẹ̀mí àtẹgbẹ́ ń tẹgbẹ́ mi. Irú àwọn nǹkan tó yẹ ká máa ẹ dákun sí Ọlọ́run. Ọlọ́run fún mi.
Àmín ya Allah.
I need justice. I need justice.
Pẹ̀lú ògo Ọlọ́run, á sì rí justice yẹn.
I need justice. Àwa náà ó lọ, àwa wò níbẹ̀.
Lágbára
Dúró sì tó ń ṣe káàkiri yẹn, ẹ dákun, ẹja káre ká mẹ́sọ̀ gbà ẹjẹ kúrú kúrú kẹ́ ẹ kó máa tẹ̀lé mọ́. Ọlọ́run máa fún un sí.
Àmín.
Ọlọ́run máa fún un sí.
Àmín. Ẹ ṣeun gan.
Ìlú níbàjẹ́, gbogbo ara náà ní dàrú.
Àmín ya Allah. Ẹ ṣeun gan.
Ó dàrú.
Ẹ dákun, ọ̀rọ̀ ní o. Wọ́n ní fọ̀rọ̀ rora rẹ wò, ǹjọ́ lè gbarú ẹ̀?
Ìwọ ìjẹ́ lè gbarú ẹ̀? Mo fásitì yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo ẹ torí pé ń tako jálàbí ni. Irú jálàbí wo? Ẹ má jẹ́ wọ́n fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀. Kò sí tó burú bí kéèyàn jó ní jálàbí. Ọ̀nà wo ní gbà ṣe jálàbí rẹ̀? Òun ní ká wádìí, òun ní ká wádìí. Oníjálàbí mi nísìnyí yóò lòun ṣe jálàbí fún yín, yóò sì máa gbé nǹkan fún yín, yóò máa fún yín ní ọ̀fọ̀. Ó sì pera rẹ̀ láfa, sì ń gbé nǹkan fún yàn pé kán máa pọ̀fọ̀ sí i. Ọ̀ ń gbọ́sẹ̀ fún yàn, wọ́n tẹ ìdí ogbè sí i. Sáfà ni ọmọ mà ọ̀yẹ́ sáfà mọ́ ti mú nǹkan mímọ́. So bí èèyàn bá takorú báwọn, àwa náà kún ọ àsọpọ́ọ̀tì rẹ̀. So nídìí eléyìí, ẹja máa múra láti máa lọ lè sùn, ẹja múra láti lọ lè sùn. Mo wá bẹ̀ ìwọ tó bá wà lórí platform yìí lálẹ́ yìí, bá mi share program yìí dáadáa, torí pé ó wà educative, káwọn èèyàn mọ kí ni wọ́n ń pè ní jálàbí gan-an. Ṣé tá a bá rọ́ ní jálàbí ká mọ̀.